Aláròye máa wí o.
Ìyàwó bínú pa ọkọ rẹ̀ àti ẹni tí ó ń yàn lálè. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ, inú àhámọ́ ọlọ́pàá tẹ̀sán Ughelli níjọba ìbílẹ̀ Ughelli nípínlẹ̀ Delta ní ìyáálé ilé kan táwọn agbófinró làwọn kò ní í dárúkọ rẹ̀ síta nítorí tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ nípa rẹ̀ wà. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó fi àdá ṣá ọkọ rẹ̀ pa nítorí tó fẹ̀sùn kàn án wípé ó ń yan àlè. Aláròye gbọ́ wípé ọmọ ìlú Isoko nípínlẹ̀ Delta ní àfúrásì ọ̀daràn náà, ṣùgbọ́n àgbègbè Ughere Ovie níjọba ìbílẹ̀ Ughelli nípínlẹ̀ Delta ni wọ́n ń gbé. Láìpẹ́ yìí ni ọkọ rẹ̀ dé láti ibiiṣẹ́. Bó ṣe délé ní ìyàwó rẹ̀ gbéjà kó lójú wípé ó ń yan obìnrin míì lálè lágbègbè náà. Kí baálé ilé yìí tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, ìyàwó rẹ̀ ti fa àdá yọ, ó bẹ̀rẹ̀ sí í ṣá ọkọ rẹ̀ yánnayànna. Nítorí pé ọkọ ti mu ọtí yó kó tóó wọlé lọ́jọ́ náà ni kò ṣe lágbára láti gba àdá lọ́wọ́ rẹ̀. Káwọn ará ilé sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, àfúrásì ọ̀daràn náà ti ṣá ọkọ rẹ̀ pa pátápátá. Aráalé kan tóun náà gbọ́ ariwo tí ọkùnrin yìí ń pa tó sáré wọlé láti la ìjà àwọn tọkọtaya náà ló gba ọgbẹ́. Ọlọ́run ló sì kó o yọ lọ́wọ́ obìnrin ọ̀hún. Ṣe níyàwó ọ̀hún kọjú ìjà sí i, tíyẹn sì fara pa gidi, tó sì wà nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Lẹ́yìn tí ìyáálé ilé yìí hùwà ọ̀daràn náà tán ló bá tún mórí lé ilé àlè ọkọ rẹ̀ yìí tó sì ṣá obìnrin náà pa. Wọ́n ti fọwọ́ òfin mú obìnrin náà, ó sì ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.